Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Bá wọnú igbó oró, a ò lè rábọ̀ rẹ̀ mọ́. Akánjú wọlá òun ìfọkànbalẹ̀, ee wọn kì í rẹ̀. Ó sún dayé àtúnwá kí wọ́n tó fojú rí jù. Ẹnìkan kì í jẹ méjì lábàládé. Akánjú jayé. Ọ̀run wọn ò pẹ́. Àkekèé. Kò ṣe dí mátẹ́lẹ̀wọ́. Àsúré tètè. Asáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Iyo mòye délé. Àtakò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Ọmọdé tó bá dárí sapá lápá ń pa o. Èyí tó bá dárí sẹsẹ̀ lẹ́sẹ̀ ń pa. Èyí tó bá dárí sọ̀rọ̀ kò ló ń kó lọ́nà. Àfọwọ́fọ̀nà ní fọwọ́ jóná.
Wọ́n tó bá gbé ẹsẹ̀ kankan yìí bọ̀, àbórí rẹ̀ burú ni. Ah! Kí ló wá kiri lá? Ah! Ọlábànjí, Ọlábànjí, ìyá mi, ǹdẹ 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 ǹdókè.
Ẹ mọ̀ ni.
Mo mọ̀ èèyàn dáadáa sí ní pẹ̀lú. Ọlábànjí, kí ló wá kiri láàjì? Ọ̀rẹ́ mi kan ni mo fẹ́ lọ gbé nǹkan fún. Ó ló fẹ́ travel láàárọ̀, ó dẹ̀ bá jí kúrò. Ewu ṣe wá jẹ́ lóru ló fẹ́ lọ gbé nǹkan fún ọ̀rẹ́ rẹ̀. Kódà jàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire ò gbọ́dọ̀ rìn dé òru. Tó bá ṣe ọmọ ẹlòmíì ni, nǹkan á ti ṣe é, nǹkan á ti ṣe é. Àmọ́ à ń fọmọ rẹ̀ bọ́ rẹ̀ bíi tiẹ̀ kọ́, wàá máa lọ báyìí. Má pè kó o tó padà o. Gbogbo ọlọ́dẹ tó bá pàdé lọ́nà sọ pé o ti rí jìnnìjìnnì, ó ní kó máa lọ. Ṣó yọ, máa lọ, máa lọ. Fọkàn rẹ balẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọmọ àdúgbò ni, ọmọ àdúgbò tẹ́lẹ̀ ìjẹ́ lélẹ̀. Ó ṣe èèyàn. Ẹnikẹ́ni tó bá kọjá, ṣáà nǹkan mo wà lẹ́yìn ẹbí ké.
Ìdákẹ́jẹ́ mi ò fò ní ọ̀rọ̀ inú mi ẹ̀ mọ̀. Ẹ̀mí adákẹ́jẹ́ bí èṣù. Bísí dìjà rẹ o. Mo fún yín ní tẹ̀bí mi. Kẹ́ẹ̀sì fún mi lẹ́tọ̀ọ́ mi. Ẹ sì fẹ́tọ̀ọ́ mi dùn mí. Ẹ̀mí mi dà!
Aláyídà o, alápadà ògòdò, aláyídà ló bí ẹnà, alápadà ló bí ọ̀gà, ògòdò ló bí òwú. Adákẹ́jà pariwo wíjọ́, obìnrin koko bí ojú ko, ìwọ lọ ń bẹ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, ìwọ lọ ń bẹ lóde ẹ̀fún tótó, ìwọ lọ ń bẹ ní mẹ̀sí àkúnkúnlé, ìwọ lọ ń bẹ múrin àbádà, ìwọ lọ ń bẹ lóríta mẹ́ta àgbà àsálá.
Wá ní màá mi lè gbà ló bá àti bọ̀dá Lábànjí. Níbi tẹ̀ sẹ́nìbọ̀dì tí mo tẹ̀lé. Ah! Sister Nurse.
Ah, Uncle Debo, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, ma.
Ah, ó wá di tíratira, ẹ̀yin alọ́ má dágbére.
Ẹ má bínú, iṣẹ́ ni o. Ẹ má.
Èèyà, ẹ káàbọ̀, ẹ kúrè.
Ẹ jọ̀ọ́ ma, it's been some minutes now tí mo ti wà lẹ́nu ọ̀nà. Mi ò rí mọ́mísí mi, mi ò rí bọ̀dá Alábànjí. Mi mọ̀ bóyá ẹ bá mi mọ ibi tó lọ.
Ah. Ó bóyá jọ travel because ó ti pẹ́ tẹ́yìn mi gan tiẹ̀ ti fojú rí wọn ládùúgbò, even àwọn ará àdúgbò gan ó surprise tó wa. Mo rò bóyá ẹjọ́ lọ́nìí náà.
Àjọ lọ báwo? Àjọ lọ síbi kankan, èmi nìkan mo travel, mo lọ ṣiṣẹ́ nílẹ̀ Yíbò ni, and it's over 3 weeks nísìn tí mo ti bá wọn sọ̀rọ̀ last.
Ah.
Bí mo dẹ̀ ṣe délé, mo dẹ̀ expect bóyá kọ́ ní pé fóònù wọn sọnù ni o, àbí nǹkan kan ṣẹlẹ̀ ni o tí a fi lose contact. Mi mọ̀, mo débi báyìí, everywhere just look dry, bíi pé ilẹ̀ gan ló dirty and all that. Mi ìdáàmú ebè bóyá ìbá mi mọ ibi tí wọ́n lọ.
Ìyẹn máa le díẹ̀ o. Èmi rò bóyá ẹjọ́ travel ni, ó ti pẹ́ tèmi gan ti rí wọn. Àti mọ́mí o, àtẹ̀gbọ́n yín o ládùúgbò, I don't even see them.
Okay, ẹ jọ̀ọ́, ẹ má bínú, for the last time. Ṣé ẹ ní contact anybody tí mo lè get through to them or something? Ẹni tí mo lè pè tó lè sọ ibi tó wà fún mi.
Ẹ máa fọ́ nìkẹ́. Ẹ̀yin tẹ́ ní family ẹ̀ ráhùn family yín pé. Báwo lèmi ṣe fẹ́ ní contact wọn? Ẹ gbọ́ tí mo lẹ ti lọ tipẹ́. Ẹ máa try ẹ̀ bóyá ó sì máa lọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀, ẹ kú rìn.
Débọ̀wálé, kí ló ṣe ẹ́? Mo ní kó gba nǹkan tó máa ń wọ̀ ẹ́ bẹ́ẹ̀. Ó kàn ń ṣe bákan bákan. Kí ló ṣe ọ̀rẹ́ ẹ̀?
Ẹ wò, ẹ̀gbọ́n, ẹ báyìí kí n parọ́ fún yín. Láti bí ìjẹta ló ti ń ṣe báyìí tó kàn kájọ kájọ. Mo lè try láti bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀, kò tiẹ̀ turn up rárá, kò yí lára rárá. So má pé tí a ti bá tún wá sọ́dọ̀ yín, bóyá tẹ bá tún bá ń bá sọ̀rọ̀, bóyá ó tún máa balẹ̀ lọ́ máa wálẹ̀ lára ẹ̀. Kò ń kájọ láti bí ọjọ́ 3.
Kí ló ṣe ẹ́, Débọ̀wálé?
Ẹ lè understand. It's over one year tí mo ti fojú kan màámi last. Ẹ̀gbọ́n mi náà, mi ò rí wọn. Àwa mẹ́ta lọ́wọ́ òbí wa bí nínú kúnlẹ̀ mẹ́ta tí màámi bí. Èyí tó jẹ́ obìnrin láàárín wa, ó ti kú. A lè sọ fún òbí wa nípa máa dirú, a máa digbá. Ẹni tí mo fẹ́ dirú fún dà? Ẹni tí mo fẹ́ digbá fún dà? Mi ò rí wọn. Mi ò rí màámi. Mi ò rí màámi. Ẹni kí inú mi máa dùn, kí máa mọtí, kí máa mutí. Why? I need to see my mother. Mo fẹ́ rí ìyá mi. Ìyá tó jẹ́ tẹ̀lé mi lórí, mo fẹ́ rí ìyá mi. How can I see my mother? I need to see my mother.
Tí o ti rí tí máa ní kó má ronú, mo ń parọ́ fún ẹ. Mo feel pain ẹ gan-an, but mo fẹ́ kó rò ó. Ìpè tó má ti ń rò, ó tún damage nǹkan lára ẹni o. Ṣùgbọ́n kó fi ọkàn ẹ balẹ̀, mọ̀ pé ní agbára Ọlọ́run wàá rí wọn.
Àmín o. Mo gbọ́dọ̀ rí ìyá mi. I need to see my mother.
It's okay, it's okay. Nǹkan ẹ̀wọ̀ ẹ ṣe jàre, nǹkan tí mo sọ fún ẹ náà ni pé tá a bá ti ń gbàdúrà, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣùgbọ́n eléyìí Ọlọ́run máa ṣe, a máa rí wọn. Tá a bá ti ń gbàdúrà, a máa rí wọn. Just calm down. Ṣé ẹkún tó wá ń sun ló lè solve problem? It's okay, a máa rí wọn. Èmi náà feel pain ẹ.
Fọkàn ẹ balẹ̀, lágbára Ọlọ́run máa rí wọn.
Pẹ̀lẹ́, ṣe ti gbọ́, a máa rí wọn. Ṣé gan, ṣé gan, ṣé gan sir.
Fọkàn ẹ balẹ̀ ṣùgbọ́n.
Àdákẹ́jà ó wá fi mí dára, àrà tó dáa, má fi mí dára tí ò dáa, kìí ṣe má ṣe mí ṣìbáṣìbò. Oh, kìí ṣe má ṣe mí o ṣìbáṣìbò. Adákẹ́jọ́.
Débọ̀, àbójú mi tó mi jẹ yìí. Ah! Débọ̀ wálé.
Pàdé mi.
Nínú ẹgbẹ́ òwe yóò rẹ. Àbẹ́rẹ́ Débọ̀.
Alpha na wọ́n kàn chop up sí ni.
Débọ̀. O ṣé ọ̀rẹ́ mi.
Wá fún ṣọ̀ngó ṣọ̀ngó.
Ó wá fresh, ó wá dán. Ṣé o ti ẹ̀rẹ́ ìdí tí mo rí ẹ yìí? Ara mi tún, ara wa ti tutù. Ó ṣú ọ̀fun mi pé máa gbà tó 20 b lára ẹ̀.
Ọlọ́run sẹ́. Ọlọ́run sẹ́.
Dúró, wait, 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 wait. 20,000. 20, àwọn dẹ̀ sọ 20,000 bíi pé kìíní, ṣé o mọ level tàwa Nàìjíríà ni? Kí ló ń ṣe é náà? Tẹ́mi bá rí 20,000 báyìí, inú mi á dùn, ara mi á yá pépé. Ah, o ṣáà mọ̀ pé bricklayer lèmi ṣe, iṣẹ́ yẹn dẹ̀ ti sú èmi. Ah, wọ́n máa wá ẹ̀mí mọ́.
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, bricklayer wèrè wo ló ń ṣe? Ah, ah, ṣé bẹ́gbẹ́ ṣe lówó tó yẹn, ìwà á máa sọ́fà kiri? Ọ̀gbẹ́ni má ló máa mú fíìmù o.
Bàbá, má máa fún wa jẹ, àmọ́ bóyá ń lọ, má máa pàjá lọ́bọ̀ fún wa. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ibẹ̀ lẹ̀ ah.
Dúró náà o, wojú mi, wojú mi. Ó sọ lẹ́ẹ̀kan sí ni pé pẹ̀lú bẹ́ẹ̀gbọ́n ẹ̀ ṣe lówó tó, Ibo ló ti rí ẹ̀gbọ́n mi? Ibo ló ti pàdé wọn? Mi ò understand. Àtìgbà tí mo ti lọ sí East, mi ò fojú rí ẹ̀gbọ́n mi. Mọ́mísì mi náà, mi ò rí wọn. It's over one year sí tí mo ti rí wọn gbẹ̀yìn. Ẹ̀gbọ́n mi lówó or something.
Débọ̀, Débọ̀, stop ẹ̀. Over one year báwo? Kí ló ń sọ yìí? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí náà? Bọ̀dá Ọlábánjí tá à ń sọ yìí, bó ṣe ń ṣe fún ọmọ kékeré ló ń ṣe fágbà. Kódà gan gbogbo àwọn ará àdúgbò, ọmọ kékeré olówó ló ń pè wọ́n.
Ẹ dúró, ó sọ́ọ̀sì ó ní pé bọ̀dá Alábànjí wọ́n ti ní owó, wọ́n ń ṣe fọ́mọdé, wọ́n ń ṣe fágbà. Bọ̀dá Alábànjí ẹ̀gbọ́n tèmi.
Owó burúkú wà lọ́wọ́ wọn.
Jọ, ṣé o mọ́lé bọ̀dá Alábànjí? Ó lè mú mi débẹ̀? Mo ní láti rí wọn.
Nǹkan tó kéré jù ní ayé nìyẹn. Sórí gan, èmi gan mo ti ń wá kí n rí ẹ kí wọ́n ba lè link mi mọ́ bọ̀dá Lábànjí.
Tó bá lè link wa mọ́ bọ̀dá Bánjí, ìwọ nìkan tó aládàá nìkan jẹ.
Tó bá lè link wa mọ́ Àmọ́ báyìí sì bí yóò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ ṣe anytime tí wọ́n bá kọ̀ sí ready.
Ẹ̀hẹ́, ó jẹ́ sọ̀rọ̀
Anytime it's ready báyìí ṣáà God.
Fàyè mi dára.
Ta ni ẹ?
Èmi ni o.
Ọlọ́run ló ń jẹ́ mi ni o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ lẹ́sà.
Láti bo?
Mo ń béèrè bọ̀dá Alábànjí ni.
Ṣé kàn ṣe ẹ́ ni? Ibà da ẹ̀ láàmú, ibà pọ́njúpọ́tọ̀. Ọ̀gá tèmi ló lárúkọ mọ́ pàkà lórí bẹ́ẹ̀ yẹn. Ọ̀gá tó ń bọ́ mi, tó fún mi lóúnjẹ tí mo fi ń bọ́ mọ̀lẹ́bí mi lóní ẹ bá ẹwẹ́nu bẹ́ẹ̀ àgé kírun ẹnu bí pẹ́pẹ́yẹ.
Kí ni mo ti sọ tẹ́tí bẹ̀rẹ̀ sí ń bú mi báyìí?
Mò ń bú ẹ.
Ẹ bá mi sọ fún wọn, àbúrò wọn Débọ̀wálé ni mí. Mo lọ sílẹ̀ Ìgbò ní iṣẹ́ dẹ̀ ló gbé mi lọ.
Ikọ̀ dé èsì mọ̀lẹ́bí ọ̀gá tí kò dá mọ̀ ní ayé mi mo ṣe wà. I no know you. Ikò rí ẹ rí. Ìsí mi rì. Amúkárí oníṣẹ́ iṣẹ́ ló gbé ẹ lọlẹ̀ yìí àbí iṣẹ́ nǹkan ṣẹ́. Èsì mọ̀lẹ́bí ọ̀gá tó rí báyìí. Tó rí ṣọ́ọ̀ṣì ọ bí aṣọ ọ̀nulẹ̀. Ìwọ gbogbo mọ̀lẹ́bí ọ̀gá ló wà òkè. Ṣọwọ́ ni ò sí ńlẹ̀ ni tó dàbí ṣẹ̀kẹ̀rẹ̀ àbí connection a kàn máa mú ẹ mọ̀ pé mọ́nì ayé bẹ̀rẹ̀ sí ní darí ló ń pa.
Èmi.
Ẹ ò ṣe mọ̀lẹ́bí wọn.
Fún pé mo wá rẹ̀gbọ́n mi lẹ ṣe sọ̀rọ̀ sí mi báyìí, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, mi ò lè máa parọ́ fún yín. Ẹ̀gbọ́n mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni bọ̀dá Alábànjí. Ẹ bá mi lọ sókè, ẹ bá mi sọ fún wọn. Àbúrò wọn Débọ̀wálé ló ń béèrè wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sọ fún wọn.
Ẹ ó ti yé mi, ọ lògùn ẹ̀jẹ̀ fún ẹ kékeré tójú ẹ funfun táwọn funfun yìí. Àbúrò wọn Débọ̀wálé tíṣẹ̀ mú lọ lẹ yíbò ṣáà dúró síbi tó wà ṣé o gbọ́? Súnmọ́ ìdẹ, súnmọ́ ìdẹ, ìṣẹ̀rùn lára rẹ, stay there.
No problem. Bọ̀dá Lábànjí, Bọ̀dá Lábànjí, ẹ̀gbọ́n mi, why? Why? Mo pe nọ́mbà yín títí títí kò lọ. Mo pe nọ́mbà mọ́mì náà, ìyẹn náà lọ. Bọ̀dá Lábànjí, Bọ̀dá Lábànjí, ẹ lè béèrè mi, ẹ wá mi káàkiri. Bọ̀dá Lábànjí, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ ìgbàgbé mi? Kí ló tẹ ìgbàgbé mi, Bọ̀dá Lábànjí? Ẹ jọ̀ọ́, mi ò wá láti wá pa ẹ̀wò, mi ò dẹ̀ wá láti wá jà. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ní, Bọ̀dá Lábànjí. Ẹ jọ̀ọ́, ibo ni mọ́mì mi wà? Talk to me, Bọ̀dá Lábànjí. Stop looking at me.
I'm sorry, but I don't know you.
Ah! Bọ̀dá Lábànjí, ẹ mọ̀ mi. Èmi àbúrò yín, ẹ mọ̀ mi. Ah!
Boys, get to work.
Get to work. Get to work. Which work? Ah! Bọ̀dá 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 Lábànjí. Bọ̀dá Lábànjí. Bọ̀dá Lábànjí. Bọ̀dá Lábànjí. Bọ̀dá Lábànjí. Bọ̀dá Lábànjí. Ah! Bọ̀dá Lábànjí. Ah! Bọ̀dá Lábànjí. Ah! Bọ̀dá Lábànjí.
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi gbà tó sọ fún mi pé bọ̀dá Lábànjí rí ẹ, wọ́n dìnnà yẹn.
Owó ọ̀dínà mi lásán o. Wọ́n ní káwọn boys wọn kò nà mí bẹ́ẹ̀ ni màá kó wọ́n lé mi síta.
Ah! Ah! Ṣé kò ṣe bọ̀dá Lábànjí táwa mọ̀ ni àbí àwa la dá bọ̀dá Lábànjí mọ̀ mọ̀ ni?
Ẹ kúkú dá bọ̀dá Lábànjí mọ́.
Ọ̀dà Ọlábánjí kọ́kọ́ fẹ́ stubborn tí wọ́n ní, mi ò understand wọn o.
Ah, ọmọ, ọ̀rọ̀ tó sọ yìí, kàyéfì ńlá ló jẹ́ fún mi o.
Bó ṣe jẹ́ kàyéfì fún ẹ, bó ṣe jẹ́ kàyéfì fún àwa méjèèjì náà. Àbí báwo ni ká ti gbọ́ pé ẹ̀gbọ́n ò dáàbò ẹ̀ mọ̀?
Dúró ná, tí ó bá wá jẹ́ wípé bóyá àbúrò ò dá ẹ̀gbọ́n ẹ̀ mọ̀, ẹ̀gbọ́n náà ò tún dá àbúrò mọ̀. Ó rí i pé kíní yẹn jọyàn lójú, ó rí bákan bákan, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ yé mi. Torí àtijọ́ tó ti sọ̀rọ̀ yìí, tó ti sọ wípé irú situation yẹn ṣẹlẹ̀ nínú ilé yẹn ló ti ń bother mind mi. Torí kí la ti máa pélé?
Sórí tí ẹ̀gbọ́n mi ò bá dá mi mọ̀, yẹn kọ́ ni problem o. My own concern is about my mother. Ìyá tó bí àwa méjì, wọ́n jẹ́ kí n rí sójú.
Wò ó Débọ̀, wo bí àjùmọ̀bí ò kọ tàánú. Ẹni tọ́lọ́run bá rán síyàn lóore.
ní ṣe Lóore.
So ó máa take heart ni o.
Ó mọ nǹkan, ó máa padà lọ ni o. Àbí?
Nǹkan tèmi ò bá ní ká jẹ́ ká ṣe ni wípé tó bá padà débẹ̀, ó possible kó jẹ́ wípé nígbà tó lọ yẹn, wọ́n go on a lot of things nínú mind wọn gbà yẹn, ó lè jẹ́ kí wọ́n ṣìwà wù sí ẹ nígbà tó lọ. Màá fẹ́ kó tún yẹ̀bẹ̀ wò lẹ́ẹ̀kan sí i.
Bóyá inú bí wọn gan gbà tó lọ ni.
Something like that.
Torí òun gan máa ń lágídí gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé o ti gbọ́ ọ̀rẹ́ mi? Má bínú, ó máa take heart ni. Ṣé o ti yẹ bẹ́ẹ̀ yẹn? Àbí kí ló fẹ́ ṣe?
Àbí ṣé ẹ̀ ń jáde lọ ni?
Bẹ́ẹ̀ kò sí wàhálà, ó máa yẹ ká gbọ́ bó ṣe ń lọ.
Àtakò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Baálé ilé kú, ẹ̀fọ́ lọ́kùnrin rólé. Ẹkún wá ń gorí ẹkún. Obìnrin bá wọnú igbó oró, a ò lè rábọ̀ rẹ̀ mọ́. Akánjú wọlá òun ìfọkànbalẹ̀. Ee, wọn kì í rẹ̀. Ó sún dayé àtúnwá kí wọ́n tó fojú rí jù. Ẹnìkan kì í jẹ méjì lábàládé. Akánjú jayé. Àkekèé. Kò ṣe dí mátẹ́lẹ̀wọ́. Àsúré tètè. Asáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Bí ó mọyé délé. Àtakò fẹ̀yìn àparò. Ọmọdé tó bá dárí sapá lápá ń pa o. Èyí tó bá dárí sẹsẹ̀ lẹ́sẹ̀ ń pa.
No, mo serious o.
Èyí tó bá dárí sọ̀rọ̀ kò ló ń kó lọ́nà.
Carbs wọn máa ń ṣiṣẹ́ dáadáa, gbogbo fat ó máa ṣẹ̀dẹ̀ effortlessly.
Àfọwọ́fọ̀nà ní fọwọ́ jóná.
Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later o. All right, later. My love. Look at you. You're so cute. Aww. I'm fine. Ah, no, I'm supposed to say that. Smash.
Tommy. Olúwadà.
Actually, mo sọ fún ẹ náà pé mo ní business meeting pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Oh, true. Òótọ́ ni. Òótọ́ ni.
So mo ní kí n sáré sáré débẹ̀.
Nǹkan mo ti rò pé mi àti ẹjọ́ máa wà nílé. I want to unleash some things, but now that you're going, má worry. I'll wait till you come.
Mi ti wà ní pẹ́ actually.
For sure.
Because gbogbo time tí bá máa lò bẹ́ẹ̀ gan-an, ìwọ ni màá máa rò. Come on.
All right, darling, má pẹ́.
So I won't take long, okay?
I will miss you, my
I will miss you more.
All right.
Ẹ̀mí mi náà! Ẹ̀mí mi náà! Ẹ̀mí mi náà!
Baby, kí ló ṣẹlẹ̀? Ah. What? What? Kí ló ń sọ? Kí ló ṣe náà?
I'll see you soon, okay? I'll see you soon.
Ah.
Hello bàbá, ẹ rọra, ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí ò yé mi o. Bíi pé kí n máa rí àwọn nǹkan tó ń bani lẹ́rù, kí n máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí ò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí o, ẹ jọ̀ọ́. Ok, ẹ ṣé.
Ǹlẹ́ o, dákun arákùnrin, wá mi. Ǹlẹ́ o, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Ojú mi ò gbọ́dọ̀ ṣì mí wú. Ìwọ kan lọmọ Fadékẹ́mi ni.
Bẹ́ẹ̀ ni bàbá, Débọ̀wálé.
Ìwọ ń Débọ̀wálé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Ẹ̀gbọ́n rẹ ò lówó ni?
Ẹ̀gbọ́n mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi lówó.
Ọ̀kárí.
Ẹ̀gbọ́n mi lówó débi pé gbogbo èèyàn ló mọ̀ ẹ́ pé lówó. Bó ṣe ń ṣe fún kékeré ló ṣe ń ṣe fágbà. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi kò fowó lọ́ mi, kò fowó mọ́ mi bàbá.
Ẹ̀gbọ́n rẹ ò fowó mọ́ ọ?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ládùúgbò owó tó ní. Lọ́wọ́ àárín báyìí. Ọ̀dà náà, nípa ìmọ̀lẹ̀ sí nǹkan kan fún tẹ̀lé mi. Káì! Ibi tí kìnìún bá ti ṣọdẹ, ọmọ ajá ò gbọ́dọ̀ jùrù bélébélé lójú rẹ̀. Bẹ́ẹ̀ kọ́ yóò fẹ́ jẹ̀wẹ̀. Àpẹẹrẹ sọgbà igbá fọ́. Àpẹẹrẹ sàwọ àwòfàyà pẹrẹgẹdẹ bíi etí aṣọ. Aláyídà o, alápadà ògòdò, aláyídà ló bí ẹnà, alápadà ló bí ọ̀gà, ògòdò ló bí òwú. Adákẹ́jà pariwo wíjọ́, obìnrin koko bí ojú ko, ìwọ lọ ń bẹ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, ìwọ lọ ń bẹ lúgbó tó dolúgbò, ìwọ lọ ń bẹ lọ́nà tó dolú ọ̀nà, ìwọ lọ ń bẹ pàlàpàlà tó dolú èṣùṣù, ìwọ lọ ń bẹ ní mẹ̀sí àgúnkúnrín, ìwọ lọ ń bẹ mọ̀rìn àbádà, ìwọ lọ ń bẹ díròkò ńdèta, ìwọ lọ ń bẹ níta mẹ́ta àgbà nsàálà ìbàrẹ̀ o. Ọba wọn nugbó dolúgbó mọ̀mọ́, ọba wọn lọ́nà dolú ọ̀nà, ọdẹ pàlàpàlà ọdẹlú èṣùṣù. Adákẹ́jà bínú, ó bínú, ó fẹ́ kọ̀gún, ó fẹ́ kọ̀gún, ó fẹ́ kọ̀gún onírèsí yín, ó fẹ́ bá yín fínra.
Adákẹ́jà. Bàbá, ta ládákẹ́jà?
Ah! Adákẹ́jà, àwẹ̀lé ikú taarú. Ọjọ́ da ọ̀rọ̀ yìí ò tí ì tó, tó bá tó èmi àti ọjọ́ náà pàmì ò ti ṣẹ́gbẹ̀bì kan. Sọrí èyí tó ṣe kókó tó ṣe pàtàkì níbẹ̀, òní kàn fojú kan ẹ̀gbẹ́ rẹ ní wéréwéré ní wàràǹsàsà pé mo ní ojú ọdún sí mi. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń rùn lókè tó bá lè jáyọ̀jà lórí ẹ̀gbọ́n rẹ, yóò pa mọ̀lẹ́bí yín lára. Àjà ó jè mọ́ lógbò lẹ́sẹ̀, ọmọ ẹranko ó fi kúkú àyà rẹ̀ sọlẹ̀. Mo rán ọ sẹ́gbọ́n rẹ pé kó fojú kàn mí. Tí ò bá fẹ́ forí jóná kó má bàa gbóòórùn ara rẹ̀.
Ẹ wo létí bọ̀dá mi ń gbé. Ó ti, mi ò ní kọlẹ̀kùn. Mi ò ní kọlẹ̀kùn. Kó tún jáde síta. Ṣebí níná lọ fi bà tèmi jẹ́ lọ́jọ́ sí. Nísìnyí tó bá jáde síta ó lè pa mí. Ah, bọ̀dá mi. Okay. Ah, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ẹ má pẹ́ dé o.
Ẹ má pẹ́ dé.
Mi ò ní pẹ́ dé. Mo ti bá pè é lẹ́ẹ̀kan tó bá dá mi lóhùn. Má yẹ pé màá ṣe kó pẹ́ tílẹ̀ wá mọ́ ọ.
Ẹ̀rọ máa dáhùn. Ẹ bá mi ra ṣàwámà bọ̀.
Ok, má fọmọ
Ẹ gbọ́, ṣàwámà alọ́bọ̀ o, alọ́ soríire o, ṣàwámà ní kí bá mi ra bọ̀.
Rèmí lọ, Rèmí ti kó ṣe ẹ lọ.
Babe, I won't be gone for too long, okay? I'm only going for a week. Max, we are over 2 weeks.
Ọlábànjí, gbogbo ṣe ń sọ bíi pé one week yẹn jẹ́ joke. You're not even sure if it is 1 or 2 weeks. How am I supposed to cope? Wàá fi mi àtọmọ nìkan lẹ̀ sínú ilé.
Come on now, eh? Business trip ni. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. I have to go. Eh? Mo dẹ̀ mọ̀ pé àtijẹ àtimu náà ni gbogbo ẹni tá à ń sá káàkiri.
I know, but I will miss you. Ojú ń ro mí gan.
I'm already missing you. Okay? I'm already missing you.
Don't worry. I'll be doing more video calls. Just be available to pick my calls.
Now come on now. I'm not missing right now.
I'll miss you so much. Ọlọ́run aṣọ ẹ̀ ṣọ́ ẹ̀ bọ́ lágbára Ọlọ́run.
Ṣé o ní sinmi later that?
Ṣe jọ.
Come on now, come on. Come on.
Ojú màmá ro mí o.
Get up.
Ṣé o ti gbé box ẹ bọ̀dà?
Yeah, I'm ti ní kó gbèsè mọ́tò.
Azan!
Kò ní gbọ́ bọ̀rọ̀. Azan! Hello. Nice.
Awo, gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ wípé ọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ ìdílé mi, ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi, òdú ni, kì í ṣàìmọ̀ fólóko rẹ̀. Wọ́n mo gbà fàdẹ́dà tẹ́lẹ̀ ni o, mo gba kádàrá ni. Àmọ́ ní báyìí, awo, ó sú mi, ó sú mi. Ìyà yìí ṣomi ọbẹ̀, ìyà yìí pọ̀. Bíbí wọ́n ní ìran mẹ́ta ìtòṣì, ìran mẹ́ta tèmi ti fẹ́ tòṣì báyìí. Ṣé bí mi ò bá tiẹ̀ là, ṣé kò yẹ káwọn ọmọ mi ò ní ni? Àwọ̀ n tó ta mí nídìí kan tí mo fi ní wá bọ̀ rèé o. Bá mi ṣe nǹkan kan, mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́. Nínú gbogbo àwọn tí mo mọ̀, mo mọ̀ pé o lè pawó dà táwo ṣe fún mi. Àwọ̀, dákun, bá ń wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn ọmọ mi. Jẹ́ káwọn ọmọ mi náà béèyàn jọ, kí wọ́n rọ́wọ́ mú lẹ́nu. Ṣàánú mi.
Tí bá lálàyé tó ṣe látọ̀rọ̀ yìí ìyá wa, irọ́ àwọn pa. Abiyamọ ọ̀pọ̀ ọ̀rọ̀ ọmọ.
Ṣeun.
Ìpégun àjẹ́. Asán mẹ̀mí oògùn. Àwọn tí fáwọn ló ń kan yọ náà mọ́tọ́rùn mi làwọn ò lè jàròkọ. Èmi kìíní máa ń ṣètò ọ̀sẹ̀ pàwòrì tọrọ wọn ọ̀dà yìí. Ọ̀rọ̀ jẹ́ ní ọ̀dà yìí.
Ṣé o.
Ibi tó o bá ń lọ gan-an ni ọ sọ fún mi. Kémi máa fi ṣe tẹ́lẹ̀ ọ̀sìn.
Èmi gan ò mọ̀ ní pàtó. Àmọ́ ohun tí mo ṣáà mọ̀ ni pé tó wù mí ni pé káwọn ọmọ mi ó náà báyàn gbé. Bí mi ò bá tiẹ̀ lọ́lá, tí n ò lọ́lá, káwọn ọmọ mi náà ó jẹ́ èèyàn kí wọ́n báyàn jọ.
Iṣẹ́ ajé láti fún ọ. Àtẹ̀málẹ̀ ọ̀fun gbò. Adé akun ajé tí ń ṣe àrẹ̀mọ onígbò bọ́bọ̀ rí ọbọ̀ lè sí mẹ́mẹ́ bọ́sọ̀run òrí ọ̀sọ̀run ò lè sọ wàrà àtiwé àtàgbà eré ajé là wá kí àgbáyé fún ọ ní. Tó fi rí ìlú tọ́mọ rẹ̀ ó sì lù lọ́jọ́ alẹ́.
Ah, ṣeun.
Ìyá wa, ọ̀kadà rẹ̀ balẹ̀. Ẹ bá jí sí tẹ̀lé kẹ̀kẹ́ ìwọ mọ̀.
Ah, o ṣeun awo.
Àgbàjẹ́ nìkan fẹ́ yẹn.
Ajé.
Bẹ́ẹ̀ ni.
Ah, inú mi ó dùn.
Wọ́n ti ṣe
Inú mi ó dùn. Bó bá ti yá, ó ti yá. Kò sí ní tí mò ń ṣe.
Kò burú, kò burú,
O ṣeun. Kò burú. O ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ o. Yóò mọ ju ọ ṣe.
Àṣẹ wà.
Ṣeun, ṣeun.
Àṣẹ o. Àṣẹ o.
Mo mọ̀ o, mo mọ̀, o ṣeun.
Àṣẹ ìyá wa.
Jíká yẹ o, arìnkáyé òjì kùtùkùtù fọmi ìgbọ̀rọ̀ bọ́jú ara ní ma yá ara ní ma yá èrò ní ma sọ èrò ní ma sọ gángan ní mòru. Ẹ̀yin lẹ́ ń bẹ́ bí ẹ ti fi gba ògùn rọ̀ fún ya wa, ẹ̀yin lẹ́ ń bẹ́ lóde ẹ̀fún tó, ẹ̀yin lẹ́ ń bẹ́ mẹ̀sí àgúnkúnrín, ẹ̀yin lẹ́ ń bẹ́ mọ̀rin àbádà, ẹ̀yin lẹ́ ń bẹ́ lórí ìta mẹ́ta àgbà àǹsá la fẹ́ rí yín ní wẹ́rẹ́wẹ́rẹ́, afẹ́ rí yín wàrà Sàṣà kẹ́ ẹ jẹ́ wa bí abiyamọ. Adákẹ́jà o, adákẹ́jà o, adákẹ́jà o! Ọba wọn nugbó dolúgbó lónìí, ọba wọn lọ́dọ̀ odolú ọ̀dọ̀, ó dé pàlàpàlà, ó dé lu èsúsú, ọfà kan péré lẹ́ máa ta ìgbà ajé ni máa jẹ yín. Adákẹ́jà o.
Kárí àwo, àwo tó mọ̀ fà. Ǹjẹ́ o ti ṣàlàyé fàlejò rẹ dáadáa?
Yékéyéké.
Arábìnrin, èmi ò kí ṣọ́rẹ́ o. Fẹ̀mí rẹ̀ mi ni. Fìkan díkan ni. A ó fi kan gbàkan lọ́wọ́ rẹ ni. Tó tẹ́ lọ́rùn.
Ọgbà kan. Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn. Torí àwọn ọmọ mi náà ni mo ṣe fẹ́ ṣe, kì í ṣe torí ara mi. Bẹ́ẹ̀ mi ò bá tiẹ̀ là tí mi ò lù, ó yẹ káwọn ọmọ mi ó jẹ́ èèyàn. Ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn.
Èwo gan nínú àwọn ọmọ rẹ ló fẹ́ ká gbégbá fún?
Ọlábánjí ni èyí ẹ̀gbọ́n, tóun bá ti lè lówó lọ́wọ́, á tọ́jú àbúrò ẹ̀.
Alẹ́lẹ́, a ò gbọ́ pọ̀rọ̀pọ̀rọ̀ rí ọjọ́ mọ́. Òkùnkùn, a ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Ajígini, arìngìnì, arìn gìnìgìnì báwọn lálẹ́dẹ̀ àgíní. Igbá lọ! Ẹ ṣeun. Igbá ọlà rẹ rèé. Gbà.
Ẹ ṣeun, ẹ ṣeun o.
Àwọ̀ sọ́ọ̀tì sọ fún.
Gbogbo rẹ̀ pátápátá mo ti ṣàlàyé.
Ọjọ́ 7 ló fi ṣètùtù gbà o. Oríta mẹ́ta sí ni. Níparí ètùtù lọ́jọ́ keje, ó gbàlejò. Máa múra, palẹ̀mọ́ ilé rẹ̀ lẹ̀, ó rìnrìn àjò. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Ó gbàlejò.
Bàbá, ṣé pé ìyá mi fi ẹ̀mí ara wọn lẹ̀ fún ẹ̀gbọ́n mi láti ṣògùn owó?
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni ó tí ò tó wọn àtàlà bẹ́ kúrò lórí ìyún náà. Èyí tó ṣe kókó ń bibẹ̀ ni wípé Adákẹ́jà ń bínú. Adákẹ́jà ń bínú. Ó fẹ́ kọ̀gún, ó fẹ́ kọ̀gún, ó fẹ́ kọ̀gún lérè sí, ó fẹ́ bá yín fínra.
Bàbá, kí ni a wá lè ṣe báyìí sí i? Ọgbọ́n wo la lè dá sí?
Àfikàrẹ́ ẹ̀gbọ́n rẹ̀. Kọ́lọ̀ bẹ Adákẹ́jà tó bá ti bẹ àbùsẹ̀bùsẹ̀.
Bàbá, ṣe bẹ́yìn lẹ mú ìyá mi lọ bá Adákẹ́jà? Ṣé kò sí nǹkan tí a lè ṣe Kẹ́mí mi náà lọ bá Adákẹ́jà kẹ́gbọ́n mi tó dé?
Àti ọ̀rẹ́ ṣeun, ẹlẹ́rù ní ọ̀rùn nǹkan rẹ̀. Bá àrí tàgìrì àwọ̀ léwu. Ó ṣeé ṣe kọ́ láṣìírí kan tí ìyá rẹ̀ ti ṣàlàyé fẹ́gbọ́n rẹ̀ kó tó jáde láyé. Ó di dandan tẹ́gbọ́n rẹ̀ bá ti débí, èyí mọ̀nà bá ti lọ́dọ̀ Adákẹ́jà tá a bẹ̀ ẹ́, tá a sì pè sí i. Tó bá sì ti lè gba ìpè yìí, ọ̀rọ̀ yín dayọ̀. Ṣàlàyé mi yé o.
Ó yé mi, bàbá.
Ìṣẹ́ má ṣe mí o, ṣìbáṣìbò. Adákẹ́jà. Adákẹ́jà. Ọba Adákẹ́jà o. Fàyè mi dára, fàyè mi dára rere. Má fi mí dára tí ó dá o. Alákọ̀ mi ṣe pọ̀, ó ṣe pọ̀ títí o kò kún òrùba. Aláǹtakùn takùn títí títí, òwú aláǹtakùn kọ̀kọ̀ ránṣọ. Iṣẹ́ ní ká fọ́ ká níṣó
Tó bá mú energy wọn wọ bí báyìí, this place is dry. By the time they bring it in here, bí báyìí máa bubble, energy máa wọ bí, life á wọ bí, you know?
Ah, boss. Mo náà pé bóyá mo front ni ṣíwájú ọ̀gá o. Èmi kan tí ń observe ọmọ ẹ ti pẹ́ o. Àdẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ̀ àwọn gan ní iyọ̀ ayé. Tó bá wá pẹ̀lú babaláyé mi, everywhere goes up now. You know as e dey go, boss.
Ẹ kò sí wàhálà, ẹ lọ bá wọn fò.
Okay.
Iṣẹ́ mi jẹ́ ta ní mo rí o, owó ló jẹ́ mo bá tán. Àfọdún mẹ́ta ṣọpọ́n o, ọdún mélòó ló kù tá ó fi fò? Orí ẹni tí ọ̀la lọ́lá là ń pè rán níṣẹ́. Bọ́tí bá kúnnú jù ọtí àpọ̀mọ́. Bóòrùn bá pọ̀ lápọ̀jù o, àsọmọ́
My boss.
Tẹ̀tẹ̀ ẹ̀gún pọ̀ lódò.
Hello, beautiful.
Hey, handsome.
Iṣẹ́
Ah, ah. Báwo ni?
Good, man.
Thank you. Wọ́n ní o fẹ́ rí mi.
Yes, actually, mo kàn mo wí pé ibi táwa wà yìí wà boring bákan, you know, and I could see really well that you ladies are the life of the party. So I decided pé kẹ́kọ̀ọ́ wá join wa life yẹn kẹ́ mú wá síbí báyìí.
A jẹ́ wípé àwọn tán sọ wípé àwa obìnrin gangan ni iyọ̀ ayé. A jẹ́ wípé wọn ò parọ́.
That's right.
Ẹ̀yin girls.
As in, mo ń love vibe ẹ, man. Yeah. O ní láti worry o. You don't know who you're with. Yeah.
Èmi náà ṣe ń wò yóò dàbí feel bad.
Wow. Wow. Man, níṣẹ́ ló dàbẹ́ ni wípé mi tí obìnrin tó fine láyé mi ni o. I mean, you ladies are looking beautiful.
Thank you.
I mean, it's like your beauty is out of this world. Ah, ah. Ojú yín ló gún régé left, right.
Ìwọ náà ò bad.
Ah.
Talk of this and this.
Ah. Mm.
Ẹ èwo, ẹ jẹ́ ká introduce ara rẹ̀ à.
Huh?
Ẹ ní ká introduce ara rẹ̀ à.
Ara, yeah. Ara what?
Ẹ orúkọ tèmi ni Cynthia.
Yeah. Mm. Cynthia.
Cynthia.
Ah, ah. Ara Cynthia. Èdè ìlú wo nìyẹn?
Ah, ah.
Ẹ fi ẹ sílẹ̀.
Cynthia Ìbèbèsìlá ló ń wò yìí.
Ah, Ìbèbèsìlá.
Dáa fún ọ. O ti gẹ̀ẹ́tẹ̀.
Ẹ̀rí first side yẹn ni mo like. Ìbèbè.
Sìlá. Cynthia.
Mm.
And I'm Bella. Ìdílẹ̀kẹ̀. Bella.
Bella.
Ah, bọ̀bọ̀ yìí good. Ó bó ṣe ń sọ pé Bella.
Èmi like kí n máa laugh.
Mo ti rí bẹ́ẹ̀.
Ẹ like ẹ máa gbẹ́nu sí i. Ah!
Anyways, orúkọ tí tèmi ni Musadolúwa Òpómúléró. Tó bá wá wọlé dáadáa, tó wo bí tébù mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe dúró, wàá rí i pé òpó léyìí gangan ló mú lérò.
Ó ṣé ọmọ.
Ó rí mi, ó rí kó mú lérò.
Gbogbo ẹ̀ náà ni màá tú lálẹ́ yìí.
Eh, are you for real?
Ìyá gan wà lé fún ọ, a wà lé fún ọ, a wà lé fún ọ.
I'm the luckiest guy right now.
Ah, oní lucky gan, lucky ní lágbára.
I'm feeling you ladies. I mean, vibe yín, ó positive, ó dẹ̀ sweet.
You can say that again.
Ah ah, come on.
Wo sáìdì ibẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, anything tẹ́ bá fẹ́ o. Ṣẹ̀rẹ́ ni tẹ́ ń wò yìí, I'm loaded.
My boss. Important call, sir.
Ṣé o fọ́ ni o ṣáà rí pé mo busy?
Aago Ọlábànjí ní ń dùn yìí, aago rẹ̀ ń dún ó sì kọ̀kọ̀ gbé. Àbí kò rántí mọ́ ni? Yóò tiẹ̀ ṣe aṣọ pé òun ò rántí.
A ṣe ń pè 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 é bátìrì aago mi lọ ti ń sáná tí ó kù yìí.
Ìmọ̀ wo bí iná lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn fílẹ̀ mo tẹ̀ like vibe tọ̀dọ̀ tẹ̀ ó yàtọ̀. Ah, bèbè sílá.
Ah, bèbè sílá rèé.
Lálẹ́ tí a wà yìí, alẹ́ ní gangan ni alẹ́ ẹ̀rẹ̀bẹ̀. Ṣọ́ra wa mẹ́tẹ̀ẹ̀ta a máa ṣeré fún ẹ.
My boss. Very important and crucial call, sir.
Are you stupid?
Sir, this is very, very urgent.
No, you must be stupid. Ah, ó rí pé mo busy now. Ṣó gan ni? No, ṣó fẹ́ gbiná like lójijì kó kàn ṣe pa ọ́? Ẹ́ kí ni ìṣòro ẹ̀?
Bọ̀dá, ìsáré ẹnu ọkọ ńlẹ̀.
You don't know what to do.
Pa fóònù yẹn, come on.
Ayé kí lù pa.
No, mi ní kó pààyàn.
O ní láti stress ara ẹ.
Ẹ wo, òwúrọ̀ lọ́jọ́ iṣẹ́ ló fi ń ṣe ń bò mí. Láti sìn dàárọ̀ la a máa bá yín ṣe.
A wà ń lé fún yín.
Ṣòro, o ti ń stress ara ẹ.
Eré tí mi máa ń like nìyẹn.
Má stress ara ẹ. Sórí àwa mẹ́tẹ̀ẹ̀ta tílẹ̀ máa fi mọ́. Tó bá ń gbọ́, don't disturb me. Mama don't call me.
As in,
Mi ìmọ̀nà lé. Mi ìmọ̀nà lé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí là ń jẹ́ bẹ́ẹ̀.
Tell them to play the music. Àwọn fẹ́ jọ́ lap dance.
What?
Tell them to play the music.
Mọ́jú kẹlẹlẹ.
Yí fún yí fún, jẹ́ kó rí. Jẹ́ kó rí. You can feel it, baby. Feel it. Feel it. Ṣé o rí pé àwọn ọmọ mi fẹ́?
Baby, I dey feel you.
Wọ́n wà ló dead.
Àbó tí ń bọ̀ lọ́nà ni, bóyá kò fẹ́ gbé bọ́ bá tiẹ̀ wá ń bọ̀ lọ́nà náà níbi yóò sì gbé. Lúwa gan ti fẹ́ di dìdìrìn báyìí, ṣé bọ́ bá ń bọ̀ lọ́nà náà ojú fèrèsé mi ni wọ́n ti wá rí. Ṣẹ̀fínì ọkú gbénú ìrúmọlẹ̀ wọn láàánú wọn ti fún ọ lájẹ́ bọ́ọ̀ wá ń tún gbìyànjú rẹ̀ wò. Ọ̀ ń dùn, àánú rẹ̀ ṣe mí, ọwà ń bí ọtí ń gbádùn àbí.
Ẹrù bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú. Gbàtẹ́ pé mi lálẹ́ àná yẹn mo ti sùn ni. Àárọ̀ yìí tí mo dẹ̀ jí tí mo rí gbogbo missed calls yín, mo ti ń try nọ́mbà yín, mo wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí ò lọ.
Ìwọ náà la fi pè títí aago fi kú. Àṣedúpẹ́ ń bọ̀ tí wàá yọjú báyìí. Lónà, mo fẹ́ bi ọ́ léèrè nǹkan kan. Ṣé ara ti tù ọ́ náà nù? Ọ ti gbàgbé àdéhùn ìwà àti àwọn arúmọlẹ̀ tí wọ́n ṣe ajé fún ọ? Àbí o rántí pé àná ló yẹ kó fún wọn ní ẹran ajé wọn?
Ha! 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 Bàbá, mo ti gbàgbé. Mo ti gbàgbé. Gbàgbé wo ló ṣe mí báyìí? Bàbá, mi mọ̀. Ṣé kò wá ṣe pé wàhálà ti wà báyìí?
Kò sí wàhálà náà. Wàhálà ò sí. Ńgbọ̀ tí wá, kò sí wàhálà. Ntọ́kàn wà ń bẹ̀ ni pé ńgbọ̀ ti ṣe àdéhùn, àwọn náà ti yẹ tiwọn náà. Sọ mọ̀ pé ẹran ìta ni wọ́n máa ń gbà lọ́wọ́ rẹ̀. Àmọ́ ní báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ gangan ni wọ́n sọ pé àwọn fẹ́.
Ẹ̀jẹ̀ mi?
Bẹ́ẹ̀ ni.
Bí ti báwo bàbá? Ìyá mi tá a ṣì lò, bàbá, ó sì dùn mí, ó sì wà lára mi. Ewu tó wá lè jẹ mi tó tún wá wọnú ẹ̀ báyìí.
Bí ìyá rẹ̀ tá a lò tó ń dùn ọ́, ṣebí ọ̀nàwó dùnú, àbọ̀ ọ̀nàwó? Ṣé bọ́ ṣe wà rí kó tó di pọ̀ lò ìyá rẹ̀? Ọwá ló ń dùn ọ́. Wò ó, ó ṣàbúrò rẹ̀, ó sì ṣẹ̀gbọ́n rẹ̀, pàápàá jùlọ sọ́ọ̀ ìbímọ ni.
Bàbá, kí lẹ sọ báyìí náà? Kí lẹ sọ báyìí náà? Ọmọ ọlọ́mọ tó wáyé tọ̀dọ̀ tiẹ̀.
Ọmọ ọlọ́mọ tó ń ṣayé tọ̀dọ̀ tiẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ ni kí, ah no now, bàbá, kò lè work.
Tá ń sọ fún ọ pé kọ́ ọmọ
Bàbá, bàbá, kò lè work, kò lè work, it can't work. Ah, bàbá, bàbá now, bàbá.
Àwọn náà ò gbọ́mọ lọ́mọ lọ́wọ́ rẹ mọ́, ẹ̀jẹ̀ rẹ ni wọ́n pè é.
Bàbá ní kò lè work sẹ́, it can't work. Ah ah, ọmọ mi, ọmọ mi, bàbá. Ah, but then bàbá, ẹ mọ bẹ ṣe ń ṣe àwọn kinní yìí. Ẹ mọ bẹ ṣe máa ń pawódà, máa ń táwo sí bàbá. Ẹ ṣe bẹ́ẹ̀.
Tọ́ sọnù sọ mọ̀ pé tí wọn ò bá pa odà táwo sí irú àná tó yẹ kọ́ mẹ́rin ètùtù wa tó wà, ó yẹ káyé rẹ̀ ó ti bàjẹ́ látànà. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́dàá mi kọ̀ yẹn bàbá, ẹlẹ́dàá mi kọ̀.
Pẹ́lẹ́dà rẹ bá wá kọ́ nǹkan bá ní ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ o, tó o bá kọ̀ tó o ṣe à gbòrògbòdò ayé ó lù fún ọjọ́, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Àbí àwọn òòṣà yìí wọ́n pariwo tí ní ò fi gbà mí tọ́ ní ò fi gbà mí. Ẹ bàbá, ariwo ni ní gbogbo ìgbà, ṣé kò ń ṣe pé àwọn òòṣà ní báyìí?
Ìyà ń jẹ ọ́, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ ni, ó yẹ kán ti nà ọ́ wọjà, kán ti na gbogbo aṣọ ara rẹ àti ẹran ara rẹ kó ti ya fèlèfèlè, kó ti yàtọ̀ láwùjọ. Èmi mo bá ọbẹ̀ wọn. Tó o bá pẹ́ kó o tó mọ́mọ́ wá, gbòrògbòdò ayé ó lù fún ọjọ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan.
Bàbá, bàbá, òkè ká tẹ̀ sọ pé mo fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ̀ sọ pé mo fẹ́ mú ọmọ mi wá. Ṣé màá kọ̀ lọ́lé, màá dídì mọ́ ọmọ, màá ní mò ń mú lọ bì kan ni? Ìyàwó mi á dẹ̀ máa wò mí, kò ní béèrè ibi tí mò ń lọ. Ní bàbá, kò possible, kò lè work.
Bẹ́ẹ̀ni, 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 kò ṣeéṣe. Ìyàwó rẹ̀ ó béèrè ibi tó mọ́mọ́ lọ lóòótọ́. Ó bá ṣèyàn ní ìyún ò lè. Ọ ti bí mi léèrè pé ẹran tí mo ní ọmú wá yìí ò bọ́ ò lọ ṣe mú wá o. Èmi ó ti sọ fún ọ pé okùn tó lò rèé o. Wò ó, fọkàn rẹ balẹ̀, n ó fún ọ ní nǹkan. Tó bá ti mú délé, kó kàn wọ́gbọ́n kó fi kàn mọ́ rẹ ní ẹlẹ́dàá. Tó bá ti kàn lẹ́lẹ́dàá, ìwọ dá padà fún mi. Èmi ó mọ̀ bọ́ mo ó sì bí ẹlẹ́dàá rẹ̀ ó sì dọ́dọ̀ mi bí. Ọjọ́ bá ń lọ. Oògùn rí abẹnú gọ̀ǹgọ̀. Àbá ronú gbà ọwọ́ ronú. Dákun bá kiri lọ́wọ́ mi oje. Bọ́ba ìbọ́lẹ̀. Ibi ọba bọ́ sí ibẹ̀ lókun ẹ̀mí rẹ̀ ó bọ̀ sí. Yóò yọ fódàní ọlọ́nu. Sàmọ̀rí fò gànà nù lajẹ́ bá pin. Kò sì sẹ́ni tí ó jogún ajé rẹ̀ bọ́ba ikú dìímú dáadáa kọ́ lè ráyè jọrọ̀ dáadáa. Bí wọn ò wí fún ọjọ́ ni. Adé tán ní ìsìn ọ̀sẹ̀ nu pẹ́ẹ́pẹ́ ọmọ wa jayé orí rẹ̀. Ìwọ ọmọ pọ̀ wá jayé orí rẹ̀ tẹ́lẹ̀. Fágbàmílà balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó bókun bá kó àwọn kọ̀ọ̀kan sọ wọn agbálẹ̀ òrìṣà ajé o. Ha! Ọlábànjí.
Bàbá.
Ó sì dá ọ lójú pé ọ̀fi kínní yìí kan àwùjọ ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀fi kan. A ṣe wípé ọmọ àlè ni ọmọ tó fi kínní yìí kan láwùjọ. Kì í ṣe ẹ̀jẹ̀ rẹ̀.
Bàbá, ọmọ kan ṣoṣo tí mo bí nìyẹn, òun ni ọmọ mi ni.
Ọmọ wo? Ọmọ wo lọmọ kan ṣoṣo tó bí? Ọmọ kan ṣoṣo tí wọ́n pè lọ́mọ fún ọ. Ìwọ mọ̀ pé obìnrin ló ní ọmọ ni, òun ló sì mẹ́ni tóun bí fún. Wo ọ ti fòrìṣà ajé rẹ ní ìwọ jẹ, ọ sì kan ìdínú yọ. Èyí tó ṣe yìí, èyí tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju èje lọ fún ọ.
Ọ̀rọ̀ tẹ̀ sọ yóò yé mi.
Ọmọ rẹ kọ́?
Alọ́mọ mi lọmọ tá à ń sọ̀rọ̀ ń pa èyí, ọmọ mi ni, èmi mo bí.
Ọ jẹ̀bi tó jẹ́wọ́ lọ bí ìwà alágbàtọ́ tí ń pera rẹ̀ ní bàbá ọmọ yìí. Alágbàtọ́ ọmọ ni ọ́. Padà lọ rèé tẹ ìyàwó rẹ nú kó sọ ibi tó ti gbé ọmọ wá fún ọ. Èyí ò ṣe ẹ̀jẹ̀ rẹ. Ìrìn àjò rẹ sì ti dojúrú láti.
Ṣaléwá, Ṣaléwá, dúró bí tó wà yẹn. Ṣaléwá, dúró bí tó wà yẹn. Nínú kí kò sòótọ́ fún mi kí n fi ẹ́ lẹ̀, àbí kò parọ́ fún mi kí n pa ẹ́, wàá fọwọ́ mú kọ́nu méjèèjì. Now, ìbéèrè kan ṣo péré ni mo ní tí mo fẹ́ bi ẹ́. Báwo ni ọ̀run Látayọ̀, báwo ló ṣe jẹ́? Ta ni bàbá ẹ̀?
Ah, bàbá mi máa sọ̀rọ̀. Ah, bàbá mi rọra. Sórí ibi tá a bá dé yìí máa sọ̀rọ̀. Máa sọ̀rọ̀. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ náà, ìfẹ́ ni.
Ṣàléwá.
Májí máa yẹ kéṣù lu ẹ̀.
Owó ẹ̀ síta mi o.
Wọ́n sì gbà tájọ bẹ̀rẹ̀, ṣàánú mi, ọkọ mi.
Ṣàléwá.
Bó ṣe ṣẹlẹ̀ lẹ́lẹ́yìí, bó ṣe ṣẹlẹ̀.
Ṣàléwá.
Bó ṣe ṣẹlẹ̀ lẹ́ mo ti ń sọ.
Ṣàléwá, owó ẹ̀ síta mi o.
Ìwọ kọ́, ìwọ kọ́ tó kún bọ́ ní o.
Tókunbọ̀, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà. Kí ló dé tí mò ń pe nọ́mbà ẹ̀ tó ń gbé call mi?
Torí mo busy náà ni. Àbí? Yeah, mo busy. As a matter of fact, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní hesitate pé o fẹ́ rí mi, o fẹ́ rí mi ni mo ṣe sọ pé okay, kó máa bọ̀ wá síbí. I'm busy, very busy. Ìráyè.
But àdéhùn èmi àti ẹ kọ́ leléyìí. Ó ní nǹkan tó bá mi sọ. Ó ní bó ṣe fọkàn mi balẹ̀ sí. Why tó kàn ń change suddenly? This is not nice. Tí bá ṣe ò dẹ̀ dáríjì mi, àdéhùn tó ṣe fún mi kọ́ leléyìí.
But èmi àti ẹ ò ládéhùn pé wà ní oyún fún mi now. Did we? We did not know. Okay, jẹ́ kí n ṣàlàyé fún ẹ so that gbogbo ẹ̀ á lè clear. Alright? Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, game ni. Yeah, and that was because òun claim hard to get fún gbogbo àwọn guys tó wà ládùúgbò. Torí ẹ ni mo ṣe place bet. Ṣé wàá rí bet yẹn? ₦2 million bet ni o. Yeah, then nínú ₦2 million yẹn, just 300,000 ni mo ti spend. Gbogbo ìgbà tá à ń lọ fún shopping, tá à ń ṣe loving me, loving you, just ₦300,000 ló ti cost me. Mọ́tò méjèèjì tí mò ń lò kò ń ṣe ti tèmi o, rented cars ni o. Ilé tó ti wá ń bá mi kò ń ṣe lé mi o, mi ò nílé o. It's just part of the set and props, okay? Cinderella. So mo ní just one advice fún ẹ, okay? Mi like kó máa stress ara ẹ. Ṣòrí kí nìyẹn tó ń pè ní oyún yọ. It's an advice. Oh, need it. You're finer than that. Hmm?
Tókunbọ̀, tó bá jẹ́ ìyẹn, jọ stop ẹ̀. Má bàa mi ṣe eré ẹ̀ jọ.
Are you okay? Yeah, all right. Because mo busy lọ́wọ́ ni.
Tókunbọ̀.
Can you leave here?
Tókunbọ̀.
Leave.
Tókunbọ̀, don't do this to me.
Hey.
You are putting me to shame.
Gbé báàgì ẹ.
Má ṣe báyìí fún mi, jọ̀ọ́ ṣàánú mi.
Mo ti ṣàlàyé fún ẹ náà, game ni. I was just playing game. Next time, yẹ claim hard to get kò nice. Young boys, about girl tó like, wọ́n máa approach ẹ and you just have to agree.
Okay? Tókunbọ̀, jọ̀ọ́ náà.
Pick your bag and go.
No!
Hey, hey, hey. Yeah.
Tókunbọ̀, jọ̀ọ́.
Okay, get your bag. Go, go, get out. Get out. Use it.
Tókunbọ̀ dé, ìjọba ṣe báyìí fún mi. Ah!
Madam, mo sọ pé kó get out now, get out. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, mo ti sọ fún ẹ. What's all this? I'm done. Next chapter. Go. Be a big girl. Famora, don't máa drama wájú mi. Hello. Ah ah. Ọ̀dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n á drama wájú mi. Gbà ó ní gbogbo yìí. Use the door. Ah ah. Ọ̀dẹ̀ ń form hard to get. First time tí mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ń form hard to get, òun fi mí pa. Kájọ wà ládùúgbò kó máa form hard to get. Àwọn chicks kankan tó wà ní Banana Island náà fún wa stress by one week, 2 days àti ṣetán, on to the next chapter. You just come here. Tẹ́tí ilẹ̀kùn fún mi, kó get out, kó kó ń bẹ̀. What kind of rubbish low life girl is this one? ₦300,000. It's already falling. Oh, dear, then not 2 million.
Iléeṣẹ́ ìyẹn mi ò wọ́wọ́ ni mo wá rò pé kí n dọ́gbọ́n.
Ṣàléwá.
Mo fi gbé fún ẹ.
Ṣàléwá. Ó ṣe lè fún.
Bínú jọ. Bínú.
Ṣàléwá, ti bá yé mi jẹ́. So Èmi kọ́ ni bàbá Ọlátayọ̀.
Ah, ẹni tó bá tọ́jú ọmọ ni bàbá ẹ mú fún ẹ. Orúkọ ẹ ló ń jẹ, kò sẹ́ni tó mọ̀.
Ṣaléwá. So ọmọ ọlọ́mọ ni mo ti ń tọ́jú látọjú.
Ó ti dánmọ ẹ, torí ẹ ní mo ṣe yọ̀ǹda ẹ. Bàbá ẹ̀ gan ọmọ ọgbọ́n mọ́ wá.
So gbogbo àgún mi láàárọ̀, lọ́sàn-án, lóru, lórí ọmọ ọlọ́mọ ni.
Wọ́n jèrè ẹ lágbára Ọlọ́run.
Ṣaléwá, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Lọ́mọ ẹni kò sẹ́ni tó mọ̀ ọmọ wa.
Ṣaléwá, ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Ọmọ wa ni ìjàlú mi bó ṣe ń ṣe yìí, ó dẹ́rù bà mí.
Bà tèmi jẹ́. Ó farabalẹ̀, Ṣaléwá. Ṣaléwá.
Ọlábànjí, mi ò rí ẹ báyìí rí, rọra ọkọ mi, ṣàánú mi.
Ó farabalẹ̀, ó jókòó, ó dẹ̀ bà tèmi jẹ́. Èmi náà wà ní hesitate láti rò pé mo bà tiẹ̀ náà jẹ́ kó lè balance. Bẹ́ẹ̀ni.
Ṣe báyìí.
Ṣaléwá.
Jẹ́ ká tọ́jú ọmọ yìí.
Níwọ tó jẹ́ pé torí ẹ mo mọ nǹkan tí mo ṣe.
Jọ̀ọ́.
I know what I went through just to satisfy you.
Kò mi ṣàánú mi.
So at the end of the day, nǹkan tó feel pé ó yẹ mí rè.
Mi mọ̀ mọ̀.
Ẹ Ṣaléwá.
Mo mọ̀ mọ̀ gbé fún ẹ ní pé kó kúkú máa tọ́jú ẹ, kò sẹ́ni tó máa Kò sẹ́ni tó máa mọ̀.
Ṣaléwá, dúró níbi tó wà yẹn. Ṣaléwá, dúró síbi tó wà yẹn.
Ọlábànjí.
Ṣaléwá.
Ọlábànjí, rántí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀.
Má jẹ́ kí n sáré.
Ó dẹ̀ rántí bó ṣe ṣe yìí, ó dẹ́rù bà mí.
Ṣaléwá, má jẹ́ kí n sáré.
Ọ̀rọ̀ ọdún ọ̀rọ̀.
Ṣaléwá, dúró. Ṣaléwá.
Ẹ̀mí mi dà! Ẹ̀mí mi dà! Ẹ̀mí mi dà! Lábànjí, ẹ̀mí mi ti ń bẹ lọ́wọ́ rẹ̀ dà? Gbàngbé! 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 Gbàngbé!
Kí ni? Kí ni? Ah, ah. Ẹ̀mí ẹ̀ wo ló ń bẹ lọ́wọ́ mi? Ẹ̀mí ẹ̀ wo ló ń bẹ lọ́wọ́ mi? Ẹ̀mí ẹ̀ ò sí lọ́wọ́ mi o. Kò sí ẹ̀mí ẹ̀ lọ́wọ́ mi. Ibikíbi tẹ́mi ẹ̀ bá wà, ní kó lọ síbẹ̀ kó lọ mú ẹ̀mí ẹ̀. Kí ló dé tó ń fìtìnà tì mí? Kí ló dé tó ń wá àlá mi? Kí ló ṣẹlẹ̀? Kò sí ẹ̀mí ẹ̀ lọ́wọ́ mi o. Kò sí lọ́wọ́ mi. Ah. Tó fẹ́ gbọ́rọ̀ yìí, fẹ́ gbọ́rọ̀ yìí, àwọn kí n tó sọ̀rọ̀ yìí fún ẹ, ó ní àwọn kankan tó máa ṣe fún mi. Àmọ́ ṣe mọ̀ pé president wa kò ṣe nǹkan tó dáa rárá. Báwo ni Tafawa Balewa ṣe máa máa behave bẹ́ẹ̀ yẹn now as the president? Eh? Àmọ́ wàá kọrin yìí, mo máa kọrin yìí fún ẹ, wàá wá jó. Ṣé ti kọ́? We are HAPPY. Ṣé o ní bí mo ṣe má jẹsẹ̀ yẹn sílẹ̀? Ìwọ náà máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé o ti kọ́? We are HAPPY. Ṣé o ti rí? Left turn, we know we are sure we are HAPPY. Happy, oh yeah, we are H.
Ẹ̀gbọ́n mi ti yá wèrè. Ẹ̀gbọ́n mi ti yá wèrè, bàbá. My brother.
Yóò ya wèrè. Bẹ́ẹ̀ ni. Nígbà mo ṣèwádìí fínífíní tí mo gbé fàjànlẹ̀ ẹlẹ́rìí ìpín tàn mọ́lẹ̀ màpò eléré.
Àbí nǹkan yìí ni màámi máa lọ ń ṣe lálálẹ́?
Jana.
Ah, bàbá.
Jana. Ẹ̀gbọ́n rẹ ò jẹ́ kọjọ́ kejì ọpẹ́ tó fi gbẹ̀mí ìyá rẹ̀ o. Ńlá àgbà ní Yorùbá fi bọ̀ wọ́n ní tọmọdé bá gorí ọ̀pẹ gbòòrò, tágbàlagbà bá jókòó lẹ̀, ìtújú àgbáyé ojú ọmọdé ò rí. Ìyá yín sáré tiyín kíyàwó má jẹ yín, ẹ̀gbọ́n rẹ náà sáré, ọ sáré ká sáré sáré sáré, ọ̀pá ìyá rẹ̀.
Ah, God.
Kò jẹ́ kọjọ́ kejì ó gbé o. Adákẹ́jà wa ń béèrè ẹ̀mí rẹ̀ báyìí, kò sì sẹ́mi lára ìyá rẹ̀ mọ́. Kí la wá fẹ́ sí?
Bàbá, bàbá, báwo lẹ ṣe máa gbà mí?
Kò sì gbọ́dọ̀ dárò ṣẹ̀ṣẹ̀ bí ọ̀rọ̀ dídúró yìí. Sọ máa tọ́ sí ọ bọ́nu lé yín, ọ tùwájú lé, ọ tẹ̀yìn lé, ọ wá ìgbà ìkàn tó bá ti lè kófìrí rẹ̀, ìwọ gbé kọ́kọ́ rí síbi tó bá ti gbé e débi, ajé rẹ̀ bẹ̀rẹ̀ nù o. Ajé òkúkú nísọ nísọ bùjọ ọ̀nàmọ́náyé ọ̀nà àgbàlagbà tá pòròpòrò ẹ̀yìn òróró ńlá jẹjẹ ló tún fẹ̀. Ọ̀sẹ̀ tán tí ó fi lè rẹ̀ ṣe ibùgbé nù o. Tó bá lè rí gbàgbé débi, mo kí ọ kú oríire.
Kí ṣáà ti gbé bá wa.
Bẹ́ẹ̀ ni.
Igbá bàbá.
Bẹ́ẹ̀ ni.
Àkekèé. Kò ṣe dí mọ́tẹ́lẹ̀ wọ́. Àsúré tètè. Asáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Bí ó mòye délé. Àtakò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Baálé ilé kú, ẹ̀fọ́ lọ́kùnrin rólé. Ẹkún wá ń gorí ẹkún. Bóbìnrin bá wọnú igbó oró, a ò lè rábọ̀ rẹ̀ mọ́. Akánjú wọlá òun ìfọkànbalẹ̀. Ee, wọn kì í rẹ̀. Ó sún dayé àtúnwá kí wọ́n tó fojú rí jù. Ẹnìkan kì í jẹ méjì lábàládé. Akánjú jayé. Àkekèé.
Sáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Iyo mòye délé. Àtàkò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Ọmọdé tó bá dárí sapá lápá ń pa o. Èyí tó bá dárí sẹsẹ̀ lẹ́sẹ̀ ń pa. Èyí tó bá dárí sọ̀rọ̀ kò ló ń kó lọ́nà. Àfọwọ́fọ̀nà ní fọwọ́
Orí
Bẹ́ẹ̀ ni bàbá.
jóná.
mo bọ́ Ọyọ̀.
Yes sir.
Alára ò ṣe tó báyìí, ọba wọn fi jẹ. Ara ẹ̀sà ò ṣe té yìí, ojú onírẹ̀sà. Ẹ̀bẹ̀ kan ọlọ́wà máa bólúdùmarè. Tọ́ máa bẹ̀ ẹ́ lójoojúmọ́, tọ́ sì máa bẹ́lẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Pé kádákẹ́jà ọ̀ gbà á lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Tádákẹ́jà bá ti lè gbà á, ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ náà.
Àṣẹ.
Ọ ti bọ́nu ọlá, ọ bọ́nu ọ̀rọ̀. Atẹ̀mọ́lẹ̀ ọ̀fun gbò, adá fún ajé tí ń ṣe àrẹ̀mọ onígbò. Tọ́bọ̀ ò bá yọ bí èsì bẹ́bẹ́. Tọ́sọ̀ ọmọ yọ sọ̀rọ̀ ìsọ̀wàrà láti wí àtàgbà eré ajé wọn sá kiri. Ọ̀rọ̀ ajé lò, ọ̀rọ̀ ajé ṣe.
Àṣẹ. Àṣẹ.
Torí gbogbo ara ń gbọ́ kókó fi sọjí, kùkù tọ́là, òyì fọlá wọlé, òní fọwá wẹwọ́.
Àṣẹ.
Olówó lé dolú ṣìṣìṣìṣì ńlá ajé yọ̀ mẹ́yẹ. Ajé ó máa yọ̀ mọ́ ọ ni.
Àṣẹ. Àṣẹ bàbá.
Ajé ó máa yọ̀ mọ́ ọ ni. Apá bíríkìtì gbagbó lọ́wọ́ onígbó, ìbùkún nàgànàgàn gbọ́nà lọ́wọ́ lọ́nà.
Àṣẹ bàbá.
Tí kòkẹ̀rẹ́ bá wọ gbúdù, wọ́n padà á mú dé ni. Ń bọ̀ ọba dọ́dọ̀ adákẹ́jà, yọ gbà lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Gbẹ́lẹ́dàá rẹ̀ mú pé orí mi ọmọ sọ́rí o.
Orí mi ò máa sọre o.
Orí mi ọmọ kórè o.
Orí mi àkórè o.
Orí mi ọmọ ṣètò gbé mi pàdé láwòrè o.
Orí mi ò máa ṣe tó gbé mi pàdé aláwòrè.
Ọ̀rọ̀ mi padà já sáyọ̀.
Ọ̀rọ̀ mi padà já sáyọ̀.
Onídúró mi ẹ ṣeun o.
Ẹlẹ́mọ̀níkà o, ẹlẹ́mọ̀níkà, òkòkò màkà, ara ọ̀fà yìí màkà, alága àgbàkà wá, wọn ò ṣèkàrí, káwọ́ wumi, kásẹ̀ wumi, ọ̀ká onípara, èkán bíbí lóde àká, yá alága àgbà, babalága ká ọlọ́tọ́ wọn kàràkàrà kàràgbàsà, ìfálẹ̀ èsè tẹ̀bí jórúkọ kámikàmì kámi lóde kà wọ́n níbẹ̀ làwọn jórúkọ kọ́rùnmílà tó dé. Ọ̀rúnmìlà ní kọ́ ló kó gbogbo fọ́nì ká mọ̀ gbọ́n ọmọ kárọ́ kó onu yẹmẹ fún wọn dé káàkiri wọn bó kàmù gbọ́n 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 dé káàkiri wọn bó kàmù gúnlẹ́bi tó ti forí akájẹ kápẹ́rẹ́ kátàlákà àlejì kàlátà lẹ́lákà kú. Ìkànnì ń gbẹ́lẹ̀ rẹ̀ ọ̀ka ní sunkún wọn. Àkókò sọgísà adákẹ́jà o. Àkókò sọgísà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo adákẹ́jà o. Àkókò sọgísà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo adákẹ́jà o. Ìyá wa, òjijì lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ tí èjọ́ ọmọdé ó sùn lórí ẹni, ẹ̀yin lẹ́ fọdán burúkú dán wọn wò, ẹ̀yin lẹ́ dín wọn bí olúgbẹ́.
Ẹ dákun, ẹ̀bẹ̀ mo wá bẹ̀, ìtọ́jú yín wò, ìtọ́jú yín wò, ẹ dákun.
Ẹ̀yin ọmọdé rí oorun, kí ló dé tẹ ò ládéhùn? Mo gbégbá ọ̀là fún ọ tán, ọkọ̀ ò fún mi lẹ́mìí mi.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ìpẹ́ mo wá sí, ẹ dákun, ẹ dákun. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ má ta ti wèrè. Àìgbá lọ́sẹ̀ wá o. Mo fẹ́ gba ọmọ àwọn fún Adébọ̀wálé, kọ́rí lò pẹ́pẹ́pẹ́,
Kò ní dọjọ́ alẹ́.
pẹ̀lẹ́ mi gígùn wọn.
Láyé àìfúnni lẹ́ẹ̀mejì lónìí ni kò ní dọ̀là, wọ́n gbàgbà mi ìgbà lọ.
Mo sáré títí mo dánmọ̀ òṣòro. Ìyá o, ìyá o, abiyamọ o, abiyamọ ò ní gbẹ́kún ọmọ ẹ̀kọ́ má ta ti wéré. Ifámọlọ́dọ̀ òǹdóṣù Ọ̀rúnmìlà lódò òǹdóṣù Ògún ló lò tó sùdá wọn lògùn òtó sùdá. Ifámọlọ́dọ̀ òǹdóṣù Ọ̀rúnmìlà lódò òǹdóṣù Ọbàtálá ló lò tó sùdá wọn Bàtálá òtó sùdá já wọn lódò sùdá wọn láwọn ìyá wọn fún wa lóṣùdá tá a fi sáwó. Ǹjẹ́ ẹja kúnlẹ̀ fóbìnrin mo kí yín ya wa ẹ pẹ̀yìndà kẹta wo ṣe. Aláyídá o, alápadà ògòdò, aláyídá ló bí ẹnà, alápadà ló bí ọ̀gọ̀gùdù ló bí òwú. Ifá mọ́jọ́jú ayé pọ́n wa lóde ilẹ̀ ìmọ̀ torí ojú aṣọ àmúlòdè ìpa agbójú ẹ̀wọ́ ìpa àlùkò ojú ọ̀sán gbọ́dọ̀ pọ́n odídẹrẹ́. Ẹ dákun ìyá wa, ẹ̀bẹ̀ mọ́ bẹ̀ mọ́rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ dákun, ẹ bá mi dá ẹgbẹ́ ayé ìpadà fún un kọ́rí lò. Ẹ dákun ìyá wa.
Láyé.
Ẹ̀gbọ́n, Gbàjẹ́ lọ.
Àwọn ìyá ti lọ.
Ti lọ, bàbá.
Adákẹ́jà ti gbájé rẹ.
Ti gbàjẹ́ lọ, bàbá.
Ọ̀rọ̀ ti bẹ́ wà yìí bọ́ ṣe bá kúnnù. Ajé yóò gbọ́dọ̀ wá síran yín mọ́ torí ẹlẹ́ran ti tú nǹkan rẹ̀, ó sì ti gbà padà. Ọ̀gbọ́n tí Fátọ́ dá fún yín lọ́jọ́ náà wí ni. Ó ní ó gbé wẹ̀yìn wò bọ́jájá mi ọ̀tí ẹ̀ pakún kí ní bẹ̀ lẹ́yìn rẹ̀ òbí òṣòwò sọmọ adíafádìkún títan náà rẹ Túndé òrìṣà ṣe Adigun tán sílé o, Adigun tán sọ́nà wọn mọ̀ pé náà rẹ ládìgún tán. Ó ní mi ò kánjú, ojú ò kán mi, ẹni ojú bá ń kán ọmọ bá tiẹ̀ lọ. Adíafẹ́rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tí ó gbégbé níyàwó ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró. Mo ní ó sì sùúrù pé kò sí tó lè tí ò ní dẹ̀rọ̀. Ìwọ tá a bá ti kọ́ pọ̀ ní lówó bá a so oògùn owó fún ọ jù bẹ́ẹ̀ lọ ní ní ẹ̀san ló délẹ̀ yìí. Iléyá, iléyá jẹ́ òsì lọ́rùn ọ̀pẹ o, kọ́ tẹ̀lé mi o.
Àsúré tètè. Asáré kọjá ilé. Arìnrìn gbẹrẹ. Bí ó mòye délé. Àtàkò fẹ̀yìn àparò. Ojú yìí ṣì máa já. Ọmọdé tó bá dárí sapá lápá ń pa o. Èyí tó bá dárí sẹsẹ̀ lẹ́sẹ̀ ń pa. Èyí tó bá dárí sọ̀rọ̀ kò ló ń kó lọ́nà. Àfọwọ́fọ̀nà ní fọwọ́ jóná. Èké tani síjà ẹkùn fọ̀ràn sápò ẹni. Olóńgì nínájà eku ìjàmbá bèèkúté.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.